Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dọ́dẹ o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dọ́dẹ o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mà dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mo mà dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyà kájọ gbádùn àkàndá.
Ǹjẹ́ ká mo tún ti dé, ọmọ adó fọ́ tilé o. Òtítà lé mọ́wọ́ lówó ọmọ ẹrẹ́rù mẹ́sàn-án. Àìrè yín nìyí ọmọ.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, a ní bó ṣe wí bó sọdún gan. Òṣùpá ó pé méjì ní sànmọ́ o, alákàndá.
Ẹ̀dọ́ kí Yorùbá náà lání kájọ sọ o.
Mi mọ̀.
Lódi pé network ń ṣẹ́jú wélewéle, ń ṣẹ́jú wẹ́lẹ́wẹ́lẹ́, ń ṣe bákan bákan bákan, kò fẹ́ jẹ́ aláǹfààní àti bára wa sọ̀rọ̀. Irọ́ ni. Àwọn ẹ̀kọ́ ló ní bànújẹ́, irọ́ lọ́tà ń pa.
Bójèdè tó jinlẹ̀ o, alólẹ́sẹ̀ ò gbọ́dọ̀ dùn mẹ́rí. My brother, my sister, ẹ máa bọ̀ o, alóyàgàjọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o.
Ẹ jẹ́ kíra wa kú dédé àkókò yìí, ká má gba àkókò ara wa pàápàá, káge pépèpé bí àwọn bàbá onísọ̀nà kàtà kan kàn kan bí olówóre. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, àjíǹde arọ́ ọmọ jẹ́ o. Àwa làwọ̀ ọmọ wa, ẹ̀yin láàmú bá Ọlọ́run ní fi wá wọ́n ra wa. Ẹ̀rín gbèsìn, ẹ̀rín gbégbìn, ẹ̀rín pàdánù gbogbo ń tọ́ tara yín jáde òní mọ̀nira lágbára Ọlọ́run. Àkàndá bí onídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní satọ́kùn fúnkun. Bí ọ̀bá sómi ojú kò lè sí ti mú, yàtọ̀ sẹ́ni ó ní kàtá. Bí èèyàn bá ń sunkún, yóò máa somi lójú, yóò máa somi nímú, ò lè escape méjèèjì, àfi kó yá wá handkerchief tó dáa sí tòsí. Bó bá ti mọ̀ pé ọ̀fẹ́. Ọ wàá tòsí. Ntí mo gbìyànjú àti sọ ni pé ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́, nǹkan kan ni yóò ṣàtọ́kùn fún nǹkan kan. Àkọ́kọ́, mo kọ́kọ́ kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pa kú oríire ti gómìnà tuntun.
Démọ́lá Adélékè, a lè fi jẹ gómìnà jáde, máa yẹn ti máa ń jójú. Ọlọ́run ní ntí mo fẹ́ nu. Sáwà sẹ́rúfẹ́gbọ́n àtún sẹ́rúfàbúrò ní sẹ́ràn tí wọ́n nìkan la wáyé wá bá ní. Ọlọ́run ní tó ń fẹ́ nu. Wọ́n dàrú 2015 àbí 2019, 2018, wọ́n ṣe mọ̀kàrúrù mọ́ra wọn, wọ́n jagbà mọ́ lọ́wọ́. Wọ́n gbìyànjú ẹ̀ náà lélẹ̀ kí wọ́n rí jágbà, kádàrá lọ́kọ̀. Gómìnà àná, ó ti ìṣẹ́jú mélòó ní fi di gómìnà àná látòní báyìí? Tẹ́ bá fẹ́ refer sí Gbóyèga Oyètọ́lá, former governor of Ọ̀ṣun State, ó ti kò jù bẹ́ẹ̀ lọ. Ó wà nínú ẹni tí ọmọ òṣèlú ṣe. Àwọn ọmọ ìjẹbẹ̀rí tí wàbẹ̀ àyà ojú ọ̀rọ̀ lárí tí sọmọ tiwọn lọ́lá níyọnu kò accept defeat even as at the moment. Ẹ̀gbọ́n tọ́sángbà tí ń lọ ni ó ní, "I'm looking forward for governing Ọ̀ṣun State again." Èmi wá wò ó pé bóyá lójú àlá, àmọ́ èèyàn ní máa ń jọba lójú oorun. Ẹrú ni lọ́sàn-án o, iṣẹ́ àrùn ní ń gbà o, ṣùgbọ́n kọ́mọ ìtí ìsùn fẹ́ ni wọ́n ti gbé rùkẹ̀lé lọ́wọ́, wọ́n ti gbé ìrùkẹ̀rẹ̀ lé lọ́wọ́, wọ́n ti dé ládé lórí, àwọn yóò ti máa ṣe ká. Lélẹ̀ tó túmọ̀ sí wípé Ọlọ́run ní fìyàn jọba. Òpònú kan sọ̀rọ̀ ń bí Òjó Fámújìmí, lára àwọn tó láàkì làákàyè ni. "Don't hit the tense polity again. You are not the spokesperson of Demola. It is enough." Orí ẹ̀ ò pé ò ní làákàyè, àìlágbàńlé ọ̀jẹ́ kó ní kàlẹ́ndà àgbà lórí ìkọ́ ọmọ bá ṣe àdírẹ́sì èèyàn. Àákò tiyín ló dé bọ́ bá jọ́ mi APC sáà ni ọwọ́ aago ni kinní yẹn máa ń yí káàkiri ni, ó yí kẹ̀yìn náà nu. Ẹ gbọ́dọ̀ feel ẹ̀ bí ọ̀dà ṣiṣẹ́ ń feel ẹ̀. Nonentity ni wọ́, minority ni wọ́, ò lè dí wa lọ́wọ́ láti sòótọ́ ọ̀rọ̀. Ntọ́sẹ̀lẹ̀ lónìí lèmi Àkàndá fẹ́ reflect lé lórí. So Mr. Gbóyèga Oyètọ́lá, well, àwọn èèyàn lè fẹ́ rí ìbínú ìpínlẹ̀ Ọ̀ṣun nípa yíyí ìdájọ́ padà bó ṣe ṣẹlẹ̀ láyé Arẹ́gbẹ́ṣọlá, ṣùgbọ́n mo trust gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n máa ń tọ́sùn fẹ́, wọ́n máa ń tọ́sùn ọ̀fẹ́. Lélẹ́yìí tọ́jẹ́ wípé lábẹ́ tó dùn mọ́ àtẹ́ tí ò dùn mọ́ ni. A ní gbólóhùn bíi méjì mẹ́ta fún gómìnà tuntun Démọ́lá Adélékè. Mo ní gbólóhùn díẹ̀ fún gómìnà tó lọ, Alhaji Isiaka Gbóyèga Oyètọ́lá. Ẹ mọ̀ pé mo ṣe record kan ní kọ̀pẹ́kọ̀pẹ́ lórí ọ̀rọ̀ ìlú Ìgbàjọ tí mo ní ká ẹ try láti stay away nípa install party chairman, APC party chairman ìpínlẹ̀ Ọ̀ṣun, Gbóyèga Fámọ́dún, wípé àwọn aráàlú Ìgbàjọ ọ̀fẹ́, and again ìdílé tiwọn kọ́ lọ́kàn. Bàbá ẹ̀ ní ọwọ́ Àgbàjọ Ìjẹta látọwá òkè, ọwọ́ àṣàlẹ̀ ló kú òǹbẹ̀, ọba Fàṣàdé. Ọwọ́ òkè lọ́wọ́ kàn, ìdílé mẹ́sàn-án ní ìjọba, wọ́n pín sí ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí kan ní tiyín, ẹ ti jẹ. Mo wá advice yín pé ẹ má torí àwọn èèyàn tí ń push yín or something like that tó lè domi àláfíà ìlú rú. And again, pé mo gbọ́ wípé gómìnà Gbóyèga Isiaka Oyètọ́lá ó fẹ́ fagídí install yín Kó tó di pópó lórí àlééfà, tọ́dẹ̀ jẹ́ pé bí mo ṣe insinuate ẹ̀, bí mo ṣe prophesize ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe wáyé lọ́sẹ̀ tó lọ ní gómìnà Isiaka Oyètọ́lá fi ń jọba nígbàjọ. Now, nípa pé Oyètọ́lá ń bọ̀ láti wá ṣe gómìnà padà, mi ò rò pé wà feasible because ẹ ní charisma tó lè withstand nǹkan yẹn. I'm sorry to say, àfàìmọ̀ kó má jẹ́ òpin ntẹ́ ẹ lè ṣe lóṣèlú lẹ ti ṣe yìí. Kò sáàǹfààní mọ́, kò sáàyè mọ́, kò sẹ́ni tí yóò gbèjà yín bíi tàtijọ́ mọ́. Àti test yín, àti mọ capacity yín, àmọ̀sùn, àmọ́ bíi tẹ́ ẹ dé, àmọ́ bíi tẹ́ ẹ gbé wọ̀n dé. So bá a ṣe advice yín tó nínú record ọ̀hún, ẹ padà ṣe ìfẹ́ inú yín láti install, impose Gbóyèga Fámọ́dún. Èmi sọmọ gbájọ. Well, lónìí, so as I was saying, mo fẹ́ reflect lórí paragraph méjì, position yín lórí security ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn nǹkan tẹ́ ẹ ṣèlérí pé ẹ ṣe, àdúrà lágbà kọ́lọ̀ ń fún ọ lórí ọ̀fẹ́ kó lè ṣe èèyàn. Mr. Jackson Demola Adeleke. Then màá wá ka paragraph méjì péré yẹn, mi ò ní láǹfààní láti ka gbogbo ẹ̀, no, méjì yẹn péré lórí ọ̀rọ̀ security àti àwọn iṣẹ́ àjàǹbàkù, nǹkan àjàǹbàkù tí Gbóyèga Oyètọ́lá sáré ṣe ní moment tó yẹ kó mọ palẹ̀ ẹrù ẹ̀ mọ́, kó má bàa gbàgbé nǹkan kan. Àwọn èèyàn tó sáré yàn sípò láì ní àlàkalẹ̀ bí yóò ṣe máa sanwó oṣù fún wọn. Now, security, má kà bí gómìnà ṣe kọ́. We will embark on security sector reform that will target crime prevention, detention, neighborhood policing and better synergy among security agencies. The Amotekun Corps will be strengthened while our administration will ensure operational linkage between local hunters and the Amotekun Corps. Èmi Àkàndá wá ń gbà náà wípé àwọn ọdẹ ìbílẹ̀ ló yaró lágbára, kì í ṣe àwọn afẹ́fẹ́ yẹ̀yẹ̀ fẹ́fẹ́ rí títà ń bá káàkiri lẹ́wọ̀n. A know your neighbor security initiative will be implemented. Know your neighbor. Mo sọ́ngbà náà, mo ní reason tá a gbọ́dọ̀ lò wọ́n ni pé kò sẹ́ni tí mọ̀lú bí onílùú. Ọdẹ ìlú kọ̀ọ̀kan ló yẹ kó máa dáàbò bo àwọn ìlú yẹn. Ẹ̀ ní rí gbọ́mọgbọ́mọ, ẹ̀ ní rólè tí ọjà will be implemented by the grace of God. Very soon, Osun will return to its old nature of being a haven of peace. Executive orders. My good people of Osun, since you elected me as your governor on the 16th of July 2022, wey the INEC announced on July 17, 2022, the former governor, Alhaji Isiaka Gboyega Oyetola, maliciously started Èmi ọmọ nǹkan tó ṣe network yẹn. Well, ẹ jẹ́ n padà sí executive orders kó lè bá clear. Mímọ bí tí network ti kọ́ tiẹ̀ kúrò. My good people of Osun State, since you elected me as your governor on the 16th of July 2022, which the INEC announced on July 17th, 2022, the former governor, Alhaji Isiaka Gboyega Oyetola, maliciously started putting roadblocks to make things difficult and almost impossible for the new administration to serve you. Mass employment was carried out Without budgetary provisions for salary payments for the new employees. Even when the state was struggling to pay salaries and deliver other services. Various hurried and criminally backdated contracts were awarded, and again without budgetary provisions. Appointment of several obas were hurriedly done without following due process, just to mention a few. Lára wọn ni Ọwá Àgbàjọ. All efforts to get the governor set up a transition committee and submit handover notes in line with best practices proved abortive. It is therefore my desire to ask for your patience and understanding to give my administration a few weeks to review and sort out all the actions and malicious confusions wey the immediate past administration has created since July 17th, 2022. Those actions were indeed vindictive measures against the people of Osun State for voting them out of office. Consequently, I hereby issue the following directives, which will be backed up with appropriate executive orders: immediate freezing of all government accounts in banks and other financial institutions, immediate establishment of a panel to carry out an inventory and recover all government assets. An immediate establishment of a panel to review all appointments and major decisions of the immediate past administration taken after the 17th July 2022. An immediate reversal to the constitutionally recognized name of our state, Osun State. All government insignia, correspondences, and signages should henceforth reflect Osun State rather than State of Osun, which is unknown to the Nigeria Constitution. As I conclude this address, let me express my appreciation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sáwọn tí gómìnà fẹ́ kí tọ́jẹ́ pé lẹ́yìn ọ̀kan àwa ń bì. Now, Gómìnà Démọ́lá Adélékè, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáadáa, láti July 17th, gbogbo àwọn nǹkan tí Gómìnà Gbóyèga Síákà Oyètọ́lá sáré sí, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáadáa, gbogbo ẹ̀ ní kẹ́ reverse padà. Gbogbo àwọn tó ti jọba wọn, tó fi jọba, tó sáré fi jọba wọn, ní kẹ́ gbadé kò lórí wọn, kí àwọn ìlú yẹn wá tó bó ṣe yẹ kí wọ́n tó. Ìgbà tó kù ọ̀sẹ̀ kan kéèyàn kò lórí àlééfà, tó sáré lọ gbádé léèyàn lórí torí pọ́ jẹ́ alága ẹgbẹ́ òṣèlú wọn. Ẹjẹ́ àtọ̀ bó ṣe yẹ ká tọ̀, ẹjẹ́ ṣe bó ṣe yẹ ká ṣe, kó lè bá a rí bí ṣe rí. Dandan kọ́ ni kéèyàn jọba, tìpátìkú kò kọ́ la fi dípò òṣèlú mọ́. Ẹni ayé bá fẹ́ iná láyé fẹ́. So congratulations, the executive governor of Osun State in the person of Mr. Jackson Demola Adeleke. Ìgbà rẹ yóò tù wá lára o. Kọ́ wá gbìyànjú láti convince wa, because majority inú wa ní doubt nínú ẹ pé so lè ṣe é. Ìwọ ni kò wá prove wa wrong. Èmi Àkàndá ò ní dọ̀rẹ́ rẹ àpàpàǹdodo torí epo dé. No analyst lásán lèmi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ doubt ní doubt. Oríṣiríṣi ọ̀nà lèmi Àkàndá fi lè doubt yẹ. Àkọ́kọ́ ni pé kò sówó nípínlẹ̀ Ọ̀ṣun. How do you do all those things mentioned? Ṣé ó mọ̀wọ́ inú ilé? Yorùbá sì ní orí babaláwo ní burú kó ní kọ́lọ́kùnrin má bàa kú, kó wá kówó ara rẹ̀ kó ìrórí eku, kó ìrórí ẹja. Sọ́ọ̀tún mọ́wọ́ inú ilé wá síjọba ni àbówó tí ìpínlẹ̀ Ọ̀ṣun bá ń pa. Àwọn ọ̀nà wo láfi máa rówó pa wọlé nípínlẹ̀ Ọ̀ṣun? Because àwọn ò ní lè ṣẹ́ ń bì í.
Gbogbo àwọn tó ní ṣọ́ọ̀bù ẹ̀bẹ̀gẹ́ títì tí wọ́n ń rí tọ́rọ́kọ́bọ̀ ńgbà náà l'Arẹ́gbẹ́ṣọlá ti wó ṣọ́ọ̀bù wọn dànù àgáńtàfẹ́. So we wish you best of luck. Àṣeyè lálákàn ṣepo, a nígbàgbọ́ pé ó ṣe àṣeyè lágbára Ọlọ́run. Ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìṣèjọba rẹ̀ yóò experience turnaround lágbára Ọlọ́run. Ìwà mi mo fẹ́ kó o mú ìwà mi in what sense? Táwọn èèyàn bá rò mí pin, mo máa ń fẹ́ prove ara mi. Jẹ́ àgbà wípé ìpínlẹ̀ Ọ̀ṣun rò ọ́ pin, má fọkàn sáwọn tí ń yìn ọ́ o. Àwọn tí bá ń yìn èèyàn, majority wọn ló fẹ́ kéèyàn ó fail, ló fẹ́ kéèyàn ó ṣubú, and majority wọn ló jẹ́ pé ìfẹ́ tí wọ́n ní sí èèyàn lásán wọ́n fi ń yìn èèyàn, wọn ò rí lẹ̀ ní tí ń ṣẹlẹ̀. Àwa la mọ̀ wípé ẹrù ńlá tí ò lóṣù ká òun náà ni n tó gbé karí látòní lọ, because a lot of pressure ló ti wà ńlẹ̀, a lot of expectation ló ti wà ńlẹ̀, but still I wish you best of luck and mo gbàdúrà pé àṣìṣe ò ní bá ọ pawọ́pọ̀ sí nínú ìjọba Adémọ́lá Adélékè. Welcome to the government, to the governor's house, to the governor's office lábẹ́rẹ́ lọ́sọ̀gbọ̀, Abẹ́rẹ́ Street. Ó kọ ọ̀rẹ́ wa kanu lẹ́dẹ̀ Abẹ́rẹ́. Well, Àkàndá ò ní pẹ́ jù ní àyín and again lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ mi ni o, nǹkan ò lè máa lọ́nbẹ̀ kí n má dá sí i. Now, à ń sọ̀rọ̀ nípa Madam Dúpẹ́ Onítìrí. Mo wá sọ pé woman yẹn wà gullible, àwọn èèyàn kan sì ń doubt because kálẹ̀ mi lòun ọyọ panu ẹ̀ mọ́ kó mẹ̀ṣọ́ ọ̀nù kọ́ mọ̀ sọ̀ nǹkan kan mọ́. Àwọn ọ̀rọ̀ tí tó ń sọ tó ń kó ọ̀ràn báyìí rẹ̀ kẹ́ kò wà constructive, kò lágbèkalẹ̀ ọ̀rọ̀, kò mọ̀rọ̀ sọ, a sọ̀rọ̀ bí ọmọdé. Ó tún sọ tí tó ń gbìyànjú nú sí i. Nǹkan mọ̀ bá wà o, màá tún play, màá kàn play ọ̀rọ̀ ẹ̀ kékeré fún yín. Kí lorúkọ ọmọkùnrin Ìsọlá ọmọ Èkó ẹlẹ́nu bí òròbó adìẹ yẹn, wọ́n sẹnu bí òròbó ìgbà tí ajá bá Yorùbá ń dì í. Òun lọ sọ̀rọ̀ kan nípa Marcus Ìjìnlẹ̀ tó ní àwọn ní Yorùbá Nation ni wọ́n gbé torí pé ó wà lóyà sí Dúpẹ́ Onítìrí. Ńbo Marcus Ìjìnlẹ̀ wà? Kí ló fa sábàbí pípòórá tó pòórá? Èmi Àkàndá sọ fún yín. Again, kí lọ̀rọ̀ tí Madam Dúpẹ́ Onítìrí sọ? Mi fẹ́ kí program yìí ó gùn jù, mò ń consider time yín. Òní lọ́jọ́ ìsinmi lóòótọ́, ṣùgbọ́n làlá bẹ̀rẹ̀ iṣẹ́, mi ò fẹ́ delay yín púpọ̀. Pápápẹ́, jẹ́ ká gbọ́ nǹkan tí ó máa yìí sọ.
Ẹ má bínú, mo fẹ́ sáré re-emphasize nǹkan kan ni. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ó lè dàbẹ́ ni pé mo ní 2023 pọ̀ ọmọ Yorùbá, kì í ṣe pé 2023 la máa gba òmìnira. Àti gbà, a ṣe declaration àti gbà, ìyẹn ti dúró, Ọlọ́run ló ṣe é. Ká reclaim òun ló kù. 2022 yìí náà dẹ̀ ni tí ò ní pẹ́ rárá. Nǹkan tí mò ń sọ ni pé àwọn ọmọ Yorùbá á kú ó àrùn ó, kì í ṣe 2022 ní òpin ìrìn àjò ayé wa o. A bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun, new beginning, new dawn, new beginning ní 2022 ni o. Tá a dẹ̀ máa máa bẹ títí end of time. Níre níre la dẹ̀ máa máa bẹ, tá a máa yan Ọlọ́run, tá a máa fògo fọ́lọ́run nùdùnú ayọ̀ ní gbogbo rẹ̀ tó ṣe fún wa fún ògo ẹ̀. So 2023, àwa náà máa rí Yorùbá, ọmọ Yorùbá máa rí 2023, ó máa ṣojú wa báyìí, tá a máa fìdùnnú fayọ̀ ṣe happy new year. But a máa wà ní sovereign independent Yorùbá nation. Yorùbá máa ti dúró bí orílẹ̀-èdè, ìyẹn ò yí padà o. 2022 yìí sẹ̀ ní Yorùbá máa dúró bí independent sovereign Yorùbá nation.
A ti ṣe declaration ẹ̀, àwọn tó yé ti yé, àwọn tó mọ̀ ti mọ̀ káàkiri àgbáyé, ní ìta àti nínú ìlú yìí tó ń pè ní Nàìjíríà, papọ̀ ló tó ń pè Nàìjíríà yìí àti orílẹ̀-èdè àgbáyé yìí, gbogbo ẹ̀ ni ó ti hàn. So a ti gbé ìgbésẹ̀ yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní ká gbé, tó wá ṣe ní ìrọ̀rùn àti ìyàlẹ́nu fún wa, tó dẹ̀ jẹ́ nǹkan ayọ̀ fún wa tí ò ní di ìbànújẹ́ láéláé. So ẹyọ kan tó kù, reclaim yìí náà ni. Ọlọ́run dẹ̀ ti ṣe ìyanu. Àwọn tó máa ṣe interim, ó ti yàn wọ́n, àwọn yẹn ti dúró. So ó kù ká reclaim ní kíákíá, ní ọ̀nà ìrọ̀rùn tí ò sí ìjà rárá. Gbogbo plan wa, gbogbo arrangement wa, gbogbo àdúrà tá à ń gbà, kógun má sí ni. Èmi ò rí ọ̀nà tó máa jẹ́ ogun fún ọmọ Yorùbá àbí fún Nàìjíríà. Ọ̀nà tó máa mú ìrọ̀rùn wá fún Nàìjíríà, fún Yorùbá nation, òun ni mò ń bẹ Ọlọ́run fún. Òun ni mo dẹ̀ rìn ìrìn ẹ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá tá a dó lórí òtítọ́ àti òdodo. Gbogbo alápapọ̀ dẹ̀ là ń rìn, gbogbo alájọ ń ṣe é fóògùn Ọlọ́run, fún ìyẹn Ọlọ́run ni. Gbogbo apáta alájọ ń ṣe é. Ó ní ọ̀nà oríṣiríṣi tí gbogbo à ń ṣiṣẹ́ lórí tá à ń sọ yìí. Gbogbo alájọ ń ṣe é, tá a dẹ̀ ní ìgbàgbọ́ nínú ẹ̀ pé ó ti di dandan kó wá sí ìmúṣẹ ní kíákíá. Ìyà yìí tó àní parun láṣẹ ti Ọlọ́run. Tónú ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ọkàn sí o. Èmi ò pé 2023, omi ò dẹ̀ rin 2023 ìrìn ìbò election o láyé táyé máa fi parẹ́. Ọlọ́run rínú mi, ó dẹ̀ máa dá oníkàlùkù lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó máa dá lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo ohun tí mo ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí, gbogbo ẹ̀ lọ́lọ́run rí, gbogbo ẹ̀ ló mo dẹ̀ máa ṣe. Ó máa ṣe ìdájọ́ de lórí ẹ̀, ó máa ṣe ìdájọ́ lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ire ní tèmi, torí mo mọ̀ pé ire ni mò ń béèrè fún ìran Yorùbá tó jẹ́ ìran mi kó má parun. Ìrìn ẹni mo dẹ̀ rìn tí gbogbo èèyàn dẹ̀ ń rí, ẹ̀ ń rí ẹ̀rí ní gbogbo ìgbà. Ẹ lè kálé ní méjì, mẹ́ta, mẹ́rin lóríṣiríṣi ilé tá a ti rí, èyí tó tún wà behind the scene tọ́lọ́run mọ̀ tó dẹ̀ máa tó fojú hàn, gbogbo ẹ̀ náà lẹ́sìn máa rí. Ìyanu ti ṣẹlẹ̀ o, ẹ jẹ́ kọ́kàn wa balẹ̀. Declaration ti ṣẹlẹ̀, ó kù ká reclaim. Ìyẹn báyìí ló yẹ ká focus lé lórí. Bọ̀dé tó bá lóun wá ní idea kan, kó gbé jáde bọ̀, kó má pe declaration, kó má sọ orúkọ yẹn láyé. Ìyẹn ti kọjá. Gbogbo ìgbà là ń declare, so ìyẹn ò ń ṣe nǹkan tó le. Official declaration ẹ̀kan ní lágbàáyé, àti ṣe náà nìyẹn, kò yí padà. Ẹ̀ tó bá lóun ní idea ẹ̀, kó mú idea wá, kó sọ title tiẹ̀, kó sọ orúkọ tiẹ̀, kó jẹ́ ká gbọ́ bọ̀, kó make sure pé òun ò pe declaration ṣá, torí yẹn ti kọjá.
Ṣe rí i pé woman yìí ní gut, ó wà gullible, ó dẹ̀ ní lọ́kàn pé gbogbo ayé ló wà gullible bíi tóun. Ṣe gbọ́ nǹkan tó ń sọ? Àwọn ti ṣe declaration, reclaim lókù, Ọlọ́run ti gbàkóso, àwọn declare successfully. Now báwọn ṣe fẹ́ reclaim lókù, Ọlọ́run ti bọ́lọ́run ṣe ṣàlàyé ẹ̀ fáwọn làwọn ṣe ṣe reclaim kínni. Ó wà lórí program.
Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mọ́dọ́dẹ o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o, alákàndá mi mọ̀ dé.
Now, Kennedy tí Dúpẹ́ Onítìrí fi sọ wípé ẹ̀ẹ̀kan péré ni declaration and that anybody tó bá ní another idea, ó lè gbé jáde láàyè tiẹ̀ o, ṣùgbọ́n kó má pè ní declaration mọ́, because ìgbà táwọn èèyàn béèrè lọ́wọ́ Professor Banji Akíntóyè, àwọn gbọ́ pé ti declare, bàbá làwọn ò tí ì declare. Wọ́n ní declaration Dúpẹ́ Onítìrí ńlẹ́lẹ́yìí tí ó wáyé yẹn, àwọn ọ̀dẹ̀ máa ń pa rẹ̀. Tó bá tásìkò tọmọ Yorùbá ó ṣe declaration tiwọn, Wọ́n sọ fún gbogbo ayé. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Professor Banji Akíntóyè fúnra wọn o, ìgbà táwọn èèyàn béèrè lọ́wọ́ wọn o.
Ayọ̀délé lorúkọ mi, láti ìlú Èkìtì ni mo ti sọ̀rọ̀. So ọ̀yá tí mo bẹ́ẹ̀ láti tí mo béèrè bẹ́ẹ̀ ni wípé bó ṣe declaration yẹn tí bàbá wa Akíntóyè àti Sunday Igboho sọ́mọ̀ ń pa ẹ̀, nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, mo mọ̀ pé láti délẹ̀ lérí náà ni.
Ẹ ṣe. Ẹ ilẹ̀ ní ìjà mọ̀ ń pa ẹ̀ yìí.
Declaration, wọ́n ní declaration.
Àwa Onítìrí nìyẹn, that's not Yorùbá nation. That's Onítìrí declaration, not Yorùbá nation declaration. Àwa ò mọ̀ kankan pa ẹ̀ o. Àwọn ọmọdé ń declare yẹn Yorùbá nation báyìí. Àwọn ọmọ kan gbá bọ́ọ̀lù níwájú ìta lẹ́ẹ̀kan. Mo lọ kí wọn. Wọ́n ní bàbá àwọn fẹ́ declare Yorùbá nation kiri wọn. Àwọn ọmọ kéékèèké, mo rò pé the oldest of them á tó bí ọmọ ọdún 11. Wọ́n ní àwọn ti declare Yorùbá nation. Bàbá, ṣé ẹ gbà? Mo ní mo gbà. Ẹ tó yẹ declaration tó ní tìrí nìyẹn o. Declaration of the Yorùbá nation proper will come. That's all. Àti Sunday Igboho, àmọ́ kankan gbà yẹn o, àdẹ̀gbọ́.
Bàbá ẹ pẹ́.
Ẹ ti gbọ́ lẹ́nu Professor Banji Akíntóyè fúnra wọn. Àtèmi àti Sunday Igboho, àmọ́ nǹkan kan ń pa rẹ̀ o. Declaration Onítìrí nìyẹn. Bàbá tún ṣàwàdà pé àwọn ọmọ kan ń gbá bọ́ọ̀lù níta, wọ́n wá sọ fáwọn pé bàbá, àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ declare Yorùbá nation. Láwọn sọ pé déédéé ara ló ṣe, ẹ lọ declare rẹ̀. Ǹgbà tó dẹ̀ yà, wọ́n wá bá wọn pé bàbá ti declare Yorùbá nation, àwọn ní déédéé ara náà ni ẹ sí. Now, bí woman yìí bá pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pòun fẹ́ declare, Ìgbòho ò ní sọ pé kó má declare o. Bọ́rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe rí nìyẹn o. Kí n pè é báyìí pé ẹ̀gbọ́n, mo fẹ́ declare Yorùbá nation lọ́la wa, Awikonko, go ahead. Ìgbòho ò ní stop ẹ. Kọ́ ọ mọ̀ sọ pé ọba ti soríire, Ìgbòho ni ọ̀jẹ́ kó o ṣe. Bọ́ọ̀bà sì sórí ibú náà, Ìgbòho lè wo ayé ẹ níran táyé rẹ̀ ó fi ta pa òbí ìgbàdo. Mọ̀mọ́ dáadáa, kò fẹ́ kẹ́ ẹ di ẹ̀bí kankan léhùn lórí. Gbogbo tó bá ti tẹ́yìn lọ́rùn tẹ́ fẹ́ ṣe láyé, Ìgbòho welcome ẹ̀. Bóyá support A ní òye, support B ní òye, support C ní òye, support D. Kò ní support A kọ́ wá dorí B kó nínú kọ́ mọ̀ sí rọ́ o. Bó ti mọ̀ pé òun ọwà ń bẹ̀ ń gbà tó ń sọ pé kí ó lọ sí ìwọ yóò wá dorí ti àkàrà wá dégun irọ́ lọ sí tiẹ̀ náà. Now, kí ló ṣẹlẹ̀ sí Ìjìnlẹ̀ Marcus? Who is Ìjìnlẹ̀ Marcus? Mọ̀ ń bọ̀.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni.
Á máa tọ̀ léra wọn léra wọn. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí. Ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become.
A professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìmú lónìí kan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Ṣé ẹ mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́ párá? Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹ̀kún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Well, ẹ káàbọ̀ padà. Mo béèrè lẹ́ẹ̀kan, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ta ni Marcus Ìjìnlẹ̀? Ìjìnlẹ̀ Marcus, ẹni tẹ́mi Àkàndá mọ̀ dáadáa ni, ìkan nínú àwọn agitator ni. Ó náà máa sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Mo fẹ́ lè sọ pé mo mọ̀ síwájú any one of them. Yeah, mo ti mọ̀ Ìjìnlẹ̀ tipẹ́tipẹ́ kó tó máa sọ̀rọ̀ rárá ni mo ti mọ̀ ọ́n. Àmọ́ fẹ́ lè sọ pé bóore bá fẹ́ wọ gbó, ìrègùn la fi pè padà. Mo fẹ́ lè sọ pé mo wà nínú ẹni tí Marcus rí kó tó máa sọ̀rọ̀. Yes, orílẹ̀-èdè Turkey ló wà. Ìgbà kan ó sọ fún mi pé òun fẹ́ tiẹ̀ fẹ́ dá rédíò sílẹ̀ ní Turkey, òun fẹ́ máa ra àwọn equipment ẹ̀ díẹ̀díẹ̀, so tóun bá fẹ́ launch ẹ̀, ó máa invite mi wá sí Turkey láti wá bá ṣe àwọn nǹkan kan àti ṣe àwọn program kan àti láti wá fà àwọn nǹkan kan hàn án. Then so later ló sọ fún mi pé processing rédíò níbẹ̀ yẹn pé ó lágbára gan, because èmi advice ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìmọ̀ àti rírí nínú broadcasting wípé rédíò tó fẹ́ dálẹ̀ ní Turkey, àwọn wo ni yóò mọ̀ ṣiṣẹ́ ń bẹ̀? Ẹni ní language wo náà fẹ́ fi máa present? Ọmọ Yorùbá mélòó níbẹ̀ ní Turkey? Ṣé rédíò ni wọ́n máa gbọ́? Ṣé wọn ò ní ṣiṣẹ́ tiwọn? And again, radio station kì í ṣe nǹkan tí èèyàn kan ṣoṣo lè manage, because ó ní admin, ó ní different offices, àwọn expertise ló máa handle many things ní broadcasting. So ti láwọn èèyàn in place láti handle ẹ̀. How do you pay them? What will be your gain? Kí ló fẹ́ polówó ń Turkey? Bó ló ṣe rówó ẹ̀ padà? So mo fún ní lay down. Tó bá fẹ́ ní rédíò, àwọn nǹkan tó fẹ́ rà, wàá fẹ́ ra transmitter, ó lè sọ pé transmitter wọ́n ń bẹ̀ yẹn, wà nídìí, ó lè má nídìí generator, iná standby. Bó ló ṣe sọ́dọ̀wọ́? Báwo ló fẹ́ make owó ẹ̀ padà? So ó jẹ́ àwọn advice tí mo fún Marcus nígbà yẹn. He was a friend then, kó tó di pa àwọn èèyàn kọjú sí mi, kọjú ìjà sí mi. Òun náà wà nínú àwọn tó bú mi, tó sọ̀rọ̀ mi. Látìgbà yẹn kò bá mi sọ̀rọ̀ mọ́.
Tí n bá gbọ́ tó ta sí mi, tí n bá send message sí kí n béèrè lọ́wọ́ ẹ̀ sọ́tọ́ sí ọ lẹ́nu, kò ní dáhùn, kò ní respond. So mo yín nù. Now, Marcus Ìjìnlẹ̀, orí ẹ̀ ní Dúpẹ́ Onítìrí, orí ẹ̀ ló máa ń ti ń sọ̀rọ̀ dáadáa. Ibẹ̀ náà ni wọ́n ti ló ń Dúpẹ́ Onítìrí ti bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ìkan nínú àwọn agitator nígbà yẹn, that is Ọmọborí Owó, Alhaji Ọmọborí Owó. Wọ́n ń ṣépè fún Marcus dẹ̀ ń rẹ́rìn-ín. Yorùbá ní kú tí ń pojúgbà ẹni, òwe ńlá nípa fún ni. Èmi á máa sọ pé tẹ́ni tó dé la rí, tẹ́ni tí ń bọ̀ kò sẹ́ni tó mọ̀ ọ́n. Ẹni mo fi sọ lásìkò attack mi, because ẹni tí ò lè bú mi ràn yàn kó bú mi. Ṣàṣà l'agitator tí ò sọ̀rọ̀ sí mi, yàtọ̀ sáwọn àgbàlagbà tí wọ́n wò pé àti gbọ́. Ṣùgbọ́n lára àwọn àgbàlagbà tó wò pé àti gbọ́ òun, àwọn náà rán àwọn èèyàn lábẹ́lẹ̀ láti attack mi láì béèrè ń tó ṣẹlẹ̀, láì wádìí lẹ́nu mi, láì gbọ́ my own side of story. Gbogbo wọn náà ni wọ́n ń pè mí lọ́dàlẹ̀, pè mí traitor. Meanwhile, àkàndọ̀rọ̀ Awíkonko nìkan sọ náà ní sòótọ́ láàrin wọn. Irọ́ lè sáré kọ́ máa mi fógún ọkọ, irọ́ lè sáré fógún ọdún kọ́ máa mi hẹlẹ jẹ̀lẹ́ńkẹ́, lóòótọ́ bá lọ́nà. Irọ́ nítorí bọ̀gbẹ́, òótọ́ yìí sì na. Ń ní bẹ̀rẹ̀ ìlérí mi gbà náà wípé èmi ọmọ bẹ bí ọ̀bẹ ti bẹ̀sùn tátẹlẹsẹ̀ bẹ̀ náà wò, àwọn ò ní sí mọ́. Reality ni mo sọ, kì í ṣèpè, because mo mojú ọ̀nà tí mo wà, mo dẹ̀ mọ̀ tí mo gbé dání, mo mọ̀ pé mo real, mo mọ̀ pé mo wà factual, torí ẹ̀ lọ́jẹ̀ ńlọ́ta. Èmi yìí fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Bí n bá campaign fún olóṣèlú lọ́la ní ìsìn, wàá sọ fún ọ pé mo fẹ́ campaign fún olóṣèlú, kò sí ní tó fi mi ṣe. Màá sọ fún ọ pé iṣẹ́ mi mo ń ṣe, àbọ̀ ń bá mi bọ́ family mi. Iṣẹ́ tí ò lówó oṣù kì í láfẹ̀yìntì. Yorùbá níṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni, dandan ni kó wá ń jẹ fún ni. Ẹni tí ó wá dáni lóko wò, tí ó yá ni lówó, kò lè pe ní lárùn gùn, kò sì lè pe ní lárùn wò. Ńgbà àwọn ọ̀gbá bọ gàrí délé yín, mo sì tẹ̀bà tán kí n pé ọbẹ̀ lọ́mọ kú o, ṣé mo rí ọbẹ̀ díẹ̀ ń bẹ̀ wọn kí n fi gbé ẹ̀bà yìí sọ́hún o. Automatically o lè pé kí n má gbélé ayé mi. Ntọ́ bá pè mí ni mo máa pé. At 47, ìyẹn gba gbọ́dọ̀ máa darú mi ríboríbo. A fool at 40, Yorùbá pè ní, àwọn ọ̀jọ̀gbọ́n pè ní a fool at 40 is a fool forever. How do you call a fool at 47? That will be a fool for eternity. So gbogbo wọn against mi, majority wọn ti parẹ́ máyé lára, àwọn kan sì kù tí wọ́n parẹ́ máyé lára. Èébú kọ́, èpè kọ́. Àwọn ìṣẹ̀dá kan wà láàrin wa tó jẹ́ pé mọ́kàn ní wa. Mọ́yàn yá ọmọ mi, mọ́yàn yá nbí omi sùn kí omi bì èmi lọ èkó nbí ọba ń fi ká ṣẹ̀ṣẹ̀ rìn, mọ́yàn yá o. Majority àwọn tí ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ agbágbé yìí lórí social media, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko wọ́n rí tí wọ́n fi bẹ̀rẹ̀. Màsì máa sọ pé ìkankanú yín ò disturb mi, ojú ọ̀run tẹyẹ fò láì farakanra. Any advice tán bá bẹ̀rẹ̀ lọ́ọ̀ mi, mo máa ń fún wọn with joy, because you can never disturb me. Ntọ́lọ̀ wọn bá fún mi kò fún ọ, kò pín dọ́gba, ó fún kálukú wa lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tèmi ò disturb tiẹ̀, ò disturb tèmi. Sọ gbogbo wọn gbógun tì mí, wọn mọ̀ pé time tàwọn náà ń bọ̀. Èmi ọ̀sẹ̀sẹ̀ máa báyé jagun, ọmọ ń jẹ́ kí n strong sí ni. Lóòótọ́, táyé bá gbàyàn mú, ilé ayé a máa fẹ́ sùnyàn, èèyàn fẹ́ fi ọwọ́ ba ìtẹ́ ọ̀run, gbogbo nǹkan ó dojúrú bí ẹsẹ̀ télọ̀, ilẹ̀ ó dòyìí káyàn. Exactly bó ṣe rí ńgbà náà nù. Ó dàbí ẹni pé gbogbo ayé ti kọ̀yìn sí mi, ṣùgbọ́n mo nígbàgbọ́ nú Ọlọ́run pé Ọlọ́run ò kọ̀yìn sí mi. Olórí ìdùnnú mi nìyẹn, mi dẹ̀ kọ̀yìn síra mi. Ọ̀rẹ́ sá, àwọn ẹbí kọ̀ọ̀kan tí ò lè withstand ẹ̀ sá, because tán bá wo program mi ńgbà náà, ẹlòmíì ọmọ sunkún ni.
Ń bọ́ jẹ́ pé 99% àwọn èèyàn tó máa comment, èpè ni wọ́n máa ṣẹ́, èébú ni wọ́n máa bú. Ẹbí mi tó bá rí afẹ́ sọ pé, "Ah, má sọ̀rọ̀ mọ́ nà ó." Màá ní, "À, Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀, ń gbọ́dọ̀ má sọ̀rọ̀." Challenge ni. Ó kọ àdúgbò kan bàdàn. Láti kúrò nípele kan bọ́ sí pele kan, dandan ni kẹ́yìn ó ṣèdánwò. Àákò dánwò tèmi ló déhùn. Ọ̀nà méjì ló pín sí: tí n bá win, tí n bá lose. Bí n bá win, n ó rí ẹ̀rí jẹ́, n ó rí tàn sọ. Bí n bá lose, mo fún àwọn ọ̀tá lọ́rọ̀ sọ, mo fún ọ lẹ́rìnrín. Mo á bẹ̀rẹ̀ sí í fèsì ogun tá a wí lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, láàrin gbùngbùn. Mo sáà nígbàgbọ́ pé sofa tọ́lọ́run ọba mi ń bẹ lókè, igi tọ́lọ́run ọba mi gbìn ní mí, wọ́n mọ̀ bẹ́ẹ̀. Mo wá sọ gbólóhùn kan gbà náà pé tó bá dàsìkò tiwọn, would they be able to withstand it? Ntí mo là kọjá yìí, ǹjẹ́ àwọn gbàdúrà rẹ̀? Ǹjẹ́ àwọn ní okun àtagbára láti la ìdá kan kọjá náà, ìdá 10 tí kálukú wọn ni wá ń dé yìí? Ńlóríṣiríṣi àṣírí tẹ̀ ń gbọ́, ńlóríṣiríṣi ìjà tẹ̀ ń gbọ́, ńlóríṣiríṣi èpè àtìbú tẹ̀ ń gbọ́, ńlóríṣiríṣi ìṣubú ìkọsẹ̀ tẹ̀ ń rí káàkiri. Kò sẹ́ni tí ó gbàlùbọ́sà tí yóò hu ẹ̀fọ́. Inú kan lèmi Àkàndá ní. Majority tí mo ṣe torí ìfẹ́ tí mo ní sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni. I am very very straightforward, factual and direct. Mi nítorí pé wọ́n jẹ màálù, ń nítorí pé wọ́n jẹ ẹran kí n máa pe màálù ń bú ọ̀dà. I would rather say it as it is, any day, anywhere, anytime. Torí pé wọn bẹ̀rù ẹnì kọ̀ọ̀kan, ń dẹ̀ nígbàgbọ́ pé èèyàn kan lè yọ kúrò nínú ọjọ́ orí mi tàbí fi kún. Ọlọ́run ọba ní gbìn ní kórè, Ọlọ́run ọba ní dàyàn sí ní pààyàn. Kò wá sẹ́ni tí kò ní pa. Ojúlọ́kọ́ ọmọdé tó kún pínísín, bọ́dàgbà yọ padà kú náà ni. Ọ̀sẹ́ni tí kò ní pa, kò síbi tí kò tí pààyàn. Àbí igi dá lóko, ọ̀pọ̀ ọmọ alára méje. Ajérò ó fi bẹ̀rù bójó kọ́mọ tiẹ̀ mẹ́fà jù síyẹ̀wò àjájìn, ọ̀pọ̀ ọmọ ajérò mẹ́fẹ̀ẹ̀fà sọnù. Káwá kún kùtùkùtù, kákún ìyálẹ̀ta, kákú lọ́sàn-án ganrin, kákún rọ̀lẹ́, kákú lálẹ́ gbẹ̀rẹ́, ikú ni kú ń jẹ́ o. Ntọ́ hàn tó dájú ní pé gbogbo ẹni ó wá sáyé ní ọ̀lọ́ alákejì ń wá bẹ̀rù ẹnì kankan. Ǹjọ́ tí kú bá dé, kó máa mú mi lọ. Eléyìí tí mo fẹ́ràn ńbẹ̀ tínú mi fi dùn ni pé mo wálé ayé, mo lámì, mo sì lápá. Gbogbo téèyàn wálé ayé wá ṣe, gbogbo ẹ̀ náà mo ti ṣe, so mo free now. Ẹ rí àwọn kéékèèké tí wọ́n ń bú wa yẹn, àwọn náà ń show talent ni. Ibi adé ní ń bà wọ́n lẹ́rù, ibi adé ní ń kán wọn lójú, ìlépa ni wọ́n ń lé. Wọn mọ̀ pé Ọlọ́run ọba ti dá kálukú pẹ̀lú ntọ́ fẹ́ jẹ àti ntọ́ fẹ́ jẹ́. Ìlànà tí kálukú ọ̀wá rìn tí ó wà rìn tí ó fi dé èèyàn àtàtà, tí ó fi dé èèyàn pàtàkì, tí ó fi dà pé wò, tí ó fi dàrí dunnú, tí ó fi jẹ́ àpẹẹrẹ rere fáwọn èèyàn tó kù, Ọlọ́run ọba ti là kalẹ̀. Gbogbo àwọn tó bú mi tọ́sẹ̀ mi ńgbà náà pátápátá, n ò dáríjì wọ́n o. À ń dáríjì wọ́n. Àlò sífẹ́ ní kókó pààyè ẹ̀jẹ̀ sáà sọ pé bí kókó ṣe ń sẹnu ntí mo là kọjá, àwọn náà là kọjá. Yes, àfi tán bá jáde publicly tí wọ́n apologize because wọ́n accuse me wrongly and baselessly, with hatred, maliciously. Ìgbéga ìtẹ̀síwájú mi ní bí wọ́n ń ná ẹ̀bùn tọ́lọ́run ọba mi fún mi, ìnirun wọn ń ná lára fi ń kan wọ́n. Ńbẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Èèyàn tí Ìjìnlẹ̀ Marcus jẹ́ nìyẹn. Orúkọ rédíò tó fẹ́ dálẹ̀ ńgbà náà ló pè ní Ìjìnlẹ̀. Ìgbà tó ra máìkì, Bọ́ bá padà dé, kó wá sọ ọ sọ fún mi àwọn nǹkan tọ́ra, ó sọ fún mi bí ó ṣe set ẹ̀, mo ṣàlàyé ìwọ̀nba tí mo lè ṣàlàyé ń bẹ̀. So òun náà dẹ̀ bẹ̀rẹ̀ Facebook program. Ẹ̀gbọ́n, mo ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi follow page mi. Mo dẹ̀ lórí Facebook, mo dẹ̀ follow ẹ̀ with the aim pé let me support a brother. Bí àwọn tó bá ń rí i pé mo follow ẹ̀, àwọn náà mọ follow ẹ̀. Àwọn tí ń wò mí, kò sí tó bàdì tí wọ́n bá ń wo náà tàbí tí wọ́n ń wo others. Alágbèrè ní gbogbo àwọn tí ń wò wá lórí social media. Kennedy tán fi já lágbèrè, àwọn kan náà ni wọ́n ń wo ọ̀tún, tí wọ́n ń wò sí, tí wọ́n ń wo àárín, tán ń wo wájú, tán ń wo ẹ̀yìn, tán ń wòkè, tán ń wolẹ̀. Àwọn náà ni wọ́n ń wo gbogbo wa. Same set of people náà ni wo gbogbo wa. Àwọn ni yóò wá sórí péjì tiẹ̀ pé tó bá rí nǹkan tí lágbájá sọ nítorí rẹ lónìí, ó ti fẹ́ bú ọ pa. Àwọn náà ni ó send ntẹ́ni yẹn ṣe. Bọ́ ọ bá fèsì, àwọn náà ni ó gbé èsì rẹ lọ bá ẹ̀ńtọ́ kọ́kọ́ bú ọ. Àwọn tí ń wò wá náà ní ń dájà sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọjà ni wọ́n ń dá sílẹ̀ láàrin àwọn tí ń sọ̀rọ̀, àwọn agitators. Àwọn ni ó jẹ́ káàrin wọn ogun, torí pé àwọn náà ò lóye, torí pé kì í ṣiṣẹ́ wọn. Àyàbá ni àwa tó jẹ́sẹ̀ tiwa, tá a tó bó ṣe yá tó, tá a bẹ̀rẹ̀ bó ṣe yá bẹ̀rẹ̀, tá a mọ òfin àtìlànà tó gbé ìgbóhùnsáfẹ́fẹ́ ró, tá a mọ̀ fún, tá a mọ̀ gbè, tá a mọ̀ sí, tá a mọ̀ kòrò. Àwa láwàá pè wọ́n ṣàkíyèsí, wọn wá gbọ́ mọ́, torí pé kò sí body tí ń control ọ̀rọ̀ lórí social media. When you have your phone, you have your data, you can go live at any moment, any fucking time. O lè jí lóru, o lè wà lórí bẹ́ẹ̀dì ẹ̀kọ́ ọmọ báwọn èèyàn sọ̀rọ̀, people will still watch you. Now, kí ló wá ṣẹlẹ̀ sí Marcus Ìjìnlẹ̀? Torí ọ̀rọ̀ tí Sọlá ọmọ Èkó sọ ló mú mi padà wá láti wá sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ní ẹ̀sà ti gbé bàbá yẹn torí pé ó claim loyalty sí màmá àwọn Dúpẹ́ Onítìrí, torí ẹ̀ lẹ́sẹ̀ lọ gbé. Mo wá ń wò pé ta ló lọ gbé? Nàìjíríà wọn ti rán èèyàn lọ ní, àbí Amẹ́ríkà, àbí Germany, àbí Italy, àbí Spain, àbí UK? Because Turkey ló wà. Ta ni ó wàá fi ṣé gọ́ọ̀mẹ̀ntì ni ó wà lọ́wọ́ aráàyè ràkàtì àbáwọn ni ó wà lọ gbé èèyàn kan? Kò sóko ẹ̀ ní picture náà ó. Orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló wà ní picture, Professor Banji Akíntóyè. Àwọn tó wà ní picture nìyẹn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn tí gọ́ọ̀mẹ̀ntì lè wá nìyẹn, àwọn tí gọ́ọ̀mẹ̀ntì lè kórìíra nìyẹn. Kì í ṣe kankan náà wá. Wọ́n tún lè wá kọ̀ọ̀kan nu wa tẹnu wọn mú tẹnu ẹ̀ mú bí abẹ́fẹ́lẹ́. Kí wàá ní Marcus Ìjìnlẹ̀ ń sọ? Sorry to say, tẹ́ ẹ fi lérò pé wọ́n fẹ́ arrest ẹ̀ tàbí gbé ní tìtorí ẹ̀ ní tí wọ́n mú Marcus Ìjìnlẹ̀ fún separate thing. Bẹ́ẹ̀ nìkan sì sọ́ngbà tí wọ́n arrest mi pé ntí mo jẹ ló yó mi, ntí Marcus Ìjìnlẹ̀ jẹ ló yó. Wọ́n ti mú rí lórí egbòogi olóró. That is 100% reality. Wọ́n sọ ọ́ lẹ̀, wọ́n wọ̀ ọ̀nà ẹ̀, wọ́n tún wá padà mú again lórí egbòogi olóró. Àwọn orílẹ̀-èdè yẹn dẹ̀ ní òfin àtìlànà tán fi ń ṣèjọba tiwọn. Kò sẹ́ni tó fẹ́ bribe ń bẹ̀ bí Nàìjíríà. Bó bá ní problem pẹ̀lú custom, lè pe ọ̀gá ẹ wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀, let's talk, let's talk man to man, jẹ́ ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lè fẹ́ ṣe fún mi lórí kínní? Wọ́n gbọ́dọ̀ impound mọ́tò yìí, wọ́n gbọ́dọ̀ seize mọ́tò yìí. Ẹ̀gbọ́n mi, talk to me as a brother, kí lè fẹ́ ká ṣe? Ẹ lọ wá 500,000. Ẹ̀gbọ́n mi, owó yẹn pọ̀, má get 300,000 kọ́. Wá negotiate. Tó bá jẹ́ immigration officer, wà negotiate. Bó bá jẹ́ ọlọ́pàá, wà negotiate. Even kó jẹ́ sójà, ó sì lè negotiate. Ọ̀gá sir, wetin we fit do? This thing don happen, e don happen. Wetin we fit do? Man must work now. Help your brother, abeg. Oga, abeg, abeg, help me, help me find solution to it, abeg.
Abeg now, wetin I go give you wey go dey okay? You don reach now. Oga, I fit find something. Bọ́jà NDLEA tí wọ́n ń dì pẹ̀lú egbòogi olóró, wọ́n ń gbàbẹ̀ tẹ́lẹ̀. Sakata pàrọ̀ làgbà sí tọ́, kò sẹ́ni tí gbàbẹ̀ tẹ́lẹ̀ Nàìjíríà. Pásítọ̀ ń gbà, ìmáàmù ń gbà, àáfà ń gbà, prophet ń gbà. Ṣùgbọ́n níbẹ̀ yẹn, kò sẹ́ni ó fẹ́ fún lábẹ̀tẹ́lẹ̀, kò sẹ́ni tó fẹ́ approach. How do you approach them? Egbògi olóró nìkan kọ́ ni wọ́n mú Marcus Ìjìnlẹ̀ fún. Wọ́n tó mú fún fraud, wọ́n mú fún cyber crime, bóyá ó ń ṣe yahoo. So ẹ má pàjá lọ́bọ̀ fẹ́ni kankan. Ọ̀rọ̀ tẹ́nì kankan ò lè sọ ọgbẹ̀nu oró wa. Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ wọn ń pè mí. Àwọn ẹ̀sùn tí wọ́n mú Marcus Ìjìnlẹ̀ fún nu. So wọ́n ti mú ní ìsìn, wọn ò filẹ̀, wọ́n fẹ́ prosecute ẹ̀, wọ́n gbé lọ ilé. Ẹ má fáwọn èèyàn ní gbódídí sán, ẹ má pàjá lọ́bọ̀. Lóòótọ́ lẹ ti ń set up àwọn èèyàn tí yóò lọ, bóyá wọ́n máa lọ bail àbí nǹkan kan. Ẹ má sọ pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà fi mú. No, kò sí picture rárá, kò sí picture yín àyà àbò síbo. Impact Marcus Ìjìnlẹ̀ ò tó impact tèmi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. I can say it at anywhere. Orí ló dúró fágbọ̀n mọ́ mi. Ẹ má pàjá lọ́bọ̀ fáwọn èèyàn sódà tán bá fẹ́ help ẹ̀, wọ́n lè mọ̀nà tán fẹ́ gbà help ẹ̀. Tí kálukú yín ló dé, ẹ lè dọwọ́ bò ó. Mo sọ lánàá pé tí n bá bá òkú yín ní bòójì, ń sì wọ́nú òrùn. Àṣàjẹmọ́sẹ́ lèmi tí ń bá ṣe ní sọ, kò sí tẹ́nì kankan yóò fi mí ṣe. N tó mú tẹ́ fi gbẹ́nu gbọ̀nrọ̀kú gbọ́nrọ̀kú, ẹnu kọ̀jìnì kọ́jìnì, àtẹ̀ntì ń rorin nu yín, àtẹ̀ntì ń rorin, àtẹ̀ntọ́ mọ̀ ọ̀rọ̀ sọ àtàkìlòlò láti bú èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Lásìkò tí ń bá dé, ń fa ìyá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ẹkùnrin o, ń mọ̀ ya ilé ìkànnà lójú. Mo ti ń gé jẹ ní mọ̀ wà ilé ìkànnà, wà mí lè kánná, wà mí lè kánná, wà mí lè kánná, bí ọ̀rọ̀ gbà tá a bá rí lékelèké ńgbà kékeré. So ntọ́sẹ̀lẹ̀ pẹ̀lú Marcus Ìjìnlẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Turkey nu, egbògi olóró wọn mú fún àti cybercrime. Kí ló máa jẹ́ result ẹ̀? Ṣé wọ́n lè rí bail Ekweremadu tí wọ́n mú ní UK? Ìjà ti filẹ̀ èbó lófin. Ẹ mọ ìgbà tó fi wà Senate, ẹ mọ iye tó ní lọ́wọ́, ẹ mọ àwọn èèyàn tó ní, wọn ò filẹ̀. Ọ̀nà méjì lọ̀rọ̀ Marcus máa já sí: ìsídà kan rán lẹ́wọ̀n tàbí kí wọ́n fine ẹ̀. Owó tí wọ́n wà béèrè lọ́wọ́ ẹ̀, kọ́lọ̀ ń jí orí san. So that is 100% reality. Ọ̀tẹ̀yìn lọ́rùn kò tẹ̀yìn lọ́rùn, Àkàndá mowé tèmi, kò sì sí ní tẹ́sí sí. Ẹ̀kọ́ ńlá ni gbogbo nǹkan yìí kọ́ yín pé a kì í gbẹ́ kòtò ọ̀tá jìn, torí ọmọ rẹ̀ lè lọ kó sí i. You don't know who is who. Ọ̀mẹ́ni tí yóò jẹ́ ìrànlọ́wọ́ fún ọ lọ́la tàbí ìdìde fún ọ lọ́la ńgbà tó bá fẹ́ kónú kòtò tí irọ́ wọ́n ṣubú tí ó fà ọ́ lọ́wọ́ sókè. So my dear brothers and sisters, gbogbo àwa tá a jọ ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ á sọ nǹkan ṣe, ẹ jẹ́ á sọ wà wò. Àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Àkàndá ń relé, ẹ má bàa dárò. Bẹ́ẹ̀ bá dárò, tún dọjọ́ mi ọjọ́ rí. Ǹlẹ́ sọ bọ́yọ̀ là níwà, ǹlẹ́ sọ bọ́yọ̀ tún la níwà. Mọ̀ sáà mọ̀ wípé bọ́lọ̀ ń bá gbẹ̀mí tá a wà láyé láyé láyé, á tún láǹfààní láti máa gbọ́ra wa. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní ọ̀rọ̀ pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234904851 936. Ọ̀pọ̀ èèyàn fẹ́ máa pè mí lórí program.
Kí nìdí tí mi fi gbà pé mi ò fẹ́ distraction? Èmi gan ni tí mo fẹ́ sọ tọ́pọ̀, n bá tún wá bẹ̀rẹ̀ sí ní gbà pé yóò tún wá pọ̀ jù. Èmi máa wá consider àwọn viewers mi, because tí n bá ṣe tí ọ̀sẹ̀ tí ó wò ó, kí láǹfààní? Bí n bá kàn wá lo advantage pé ẹ̀ ń wò mí, mo wá gba time yín, it doesn't make any sense. My own is to deliver ntọ́jójúlówó ọ̀rọ̀ kí n sì kúò lórí social media pápápá. So lágbára Ọlọ́run, ẹ̀ ní tójú oorun dójú ikú, ẹ̀ ní tibùsùn débòjì, ẹ̀ ní tójú àlárọ̀run. Lágbára Ọlọ́run, àtẹ̀mí àtẹ̀yìn àjọ jí sí mọ́lẹ̀ àlàyé láàárọ̀ ọ̀la. Ìgbàkigbà tẹ́ bá lọ bí iṣẹ́ òòjọ́ yín, òdìdẹrẹ́ ìkúsoko wá jẹ, ẹ̀ ní tàjò gbé sájò, ọmọ inú odi ìkú sẹ́yìn odi. Bẹ́ẹ̀ bá ti ń lọ láyọ̀, ẹ mọ̀ bọ̀ láyọ̀. Ẹ̀yin tẹ́ ń wakọ̀, ẹ drive safely. Welcome is the best journey. Agbára Ọlọ́run. +2349048519362, +2349048519362. WhatsApp number mi nìyẹn. Ẹ má pè mí directly, mi ò ní pick ẹ o. Ẹ send message sí mi lórí WhatsApp. Bẹ́ẹ̀ bá fẹ́ pè mí, ẹ send message sí mi lórí WhatsApp. Bí n bá mọ̀ tẹ́ fẹ́ pè mí fún, torí ọ̀fẹ́ bá wà, àjọba ara wa sọ̀rọ̀. Bí n bá wá pick ẹ, ẹ send voice note. Màmá ka voice note, màmá listen sí voice note. God bless you all. Ilé tìyá àkàndàmú relé mi o, ilé mọ̀ ìyá yẹrù ọ̀kìn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ní dágbére, brother and sister o, mo ló dọjọ́ mi rìn o. Ilé tí ìyá àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ìyá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Ilé tí ìyá àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ìyá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Olówó ẹni ó bá mọ̀ pé léyà ìwọ̀fà o, àtiwá oko ríro. Daddy àmọ́ mi alákàndá ló dágbére, brother sister o, ó dọjọ́ mi rìn. Ilé tìyá àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ìyá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló dágbére, brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní kí n wo bí mo ṣe ń bá governor sọ̀rọ̀, tí n bá tiẹ̀ jùlọ yẹ kí n respect ẹ. Dákun, sí bọ̀dá Démọ́lá Adélékè ní kí n pè ní àbí daddy Démọ́lá Adélékè? Òpònú ni ọ́.
Mo ń lọ, mo ń
Àpè ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, àpè ní bọ̀dá o, àpè ní daddy o. Tá a bá fẹ́ dárúkọ, á sọ pé ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Bá fẹ́ dákọ Jésù, àpè bọ̀dá Jésù rí, àbó ti gbé daddy Ọlọ́run rí dẹ̀pẹ̀.
Lọ. Tí kú kọ́ ò dàrún kọ́ ò, mò ń lọ àlòdọ́jọ́ mi